Mo gbọ́dọ̀ mo kàn fi gbígbọ́ ṣaláìgbọ́ ni kò make sense.
Táyà yìí nìkan ló kù nínú truck.
O ṣe fẹ́ fọ́ táyà.
Are you for real? No. Sorry, ṣé ẹ ń kánjú ni àbí kí n sáré ṣe tán? Oh, wow.
Yeah,
No problem. Tó ní bí other side ní bí wà.
Ibẹ̀ yẹn ni bí wà. Oh, okay.
Kí ni ìyàtọ̀ láàrin wa àti bí?
Is there any difference between you two? Huh?
Ẹgbẹ́ wa kì í ta yín.
No, don't worry. I don't worry. You might be here when I don't say that. Thank you. Where? Bá tún ní kò tún dúró síbẹ̀ ṣe tí wọ́n. Mo ní kò bá mi ṣe. Àṣẹ kò ṣe ṣá.
Àbílẹ̀ àbílẹ̀ Ọlọ́run ti ṣòro. Ẹ ó wá fi Fáráò ṣèṣòro Musa láyé tiẹ̀. Lórí Ọlọ́run fi ṣèṣòro tiẹ̀ láyé ẹ̀ wà láìtàlá àfikún gbà kó lè rọra máa ṣe kí ni kó máa mú mi ẹ̀ sí.
Jídé, kí ni mo ṣe fún tí mo fi deserve treatment báyìí?
Kí lọmọ ẹrú deserve jù báyìí lọ?
Ojú dustbin lójú ẹ̀.
Ọmọ ẹrú ni ẹ. Ló ṣe dálú ẹ lá. Orí wèrè bí ẹni tó yẹ wà láìtàláì. Sórí kéèyàn gun ẹṣin ẹ, ó lè gun ẹṣin lé ẹ lórí kókó tó fi ẹ pẹ̀pẹ̀ torí pé kí wọ́n máa mú ẹ̀mú ẹrú lọ ni. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, àdúrà fi ṣẹlẹ̀ ẹ ṣe ilẹ̀ tí ò bá kéèyàn kó. Àtẹ̀lẹ́ ṣe pẹ̀lẹ́.
You're right.
Wait.
Yeah.
Where do you think you're bringing her?
Are you mad? What kind of question are you asking me? Ṣé wọ́n ló ní mọ́tò ni? Ó ń bi mí pé ibo ni mò ń méyọ̀ bọ̀. If you're coming with us, go to the back seat and sit down because she's coming right here.
Toye, what do you think you're saying? Báwo ló ṣe máa park tó máa lọ mú obìnrin while I'm here? What is your problem, Toye?
Oh my God. You make me laugh, oh! Your contract ends already.
Toye, me.
Excuse me.
Ṣé o realize pé Tina ló ń bá sọ̀rọ̀?
Mi ò mọ Tina kan, Mbani. Come on, go into the car. Yeah. That's a good one.
Ọkọ mi, bó ṣe ń bọ̀ látẹ̀yìn, ìṣe ló fọkọ̀ ẹ́ gbá mi lápá báyìí. Ìsì ń da ẹ dúró, ò dá mi lóhùn, mo wá rí epo dúró yìí ni mo ní kí n sáré kí n ta ṣàṣà wá bọ̀ wípé ó fọkọ̀ ẹ́ gbá mi, ṣó o mọ̀ ní.
Kí lẹ̀ ń rìnrìn òṣì kiri sí lọ́sọ̀gàn nínú ọ̀rùn? What kind of rubbish is that? Okay, ṣé ẹlẹ́sẹ̀ máa ń rìn níbi tí mọ́tò máa ń gbà ni? Ẹ kì í ṣe ìyá gidi. Yeah, ẹ ti fi kékeré yín, ẹ ti fi ṣòṣì, ẹ wá rìnrìn wèrè kiri ní lọ́sàn-án gan. What kind of rubbish is that? Tẹ bá jẹ́ ìyá gidi ní tẹ bímọ gidi. Quite sure pé àwọn ọmọ yín Wọn kì í wọn ṣọmọ rẹ gan tó ló jẹ́ kó ti gbé mọ́tò sí yín dì.
Tóyè.
Àbúrò ẹ̀ burú. Why you calling Toye? You call Toye like an idiot. Are you that local?
Me?
You can't call it with a tush mouth. Are you guys mad?
Tóyè.
Tó bá ti pe Tóyè kò ní dáa fún ẹjọ́.
Tóyè, you. Hello. Tóyè. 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 Oh, Tóyè, ah. Ẹ wò mummy, ẹ wò, ẹ má bínú. Ṣe rí bẹ́ẹ̀ wo yẹn? Èpè tó ń ja Tóyè ó lé lẹ́gbẹ̀fà bọ́ ẹ wo yẹn o. Ẹ ṣáà rí pé ó drop èmi náà fòbìnrin ni màmá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ṣé ti gbọ́? Ẹ má bínú, ẹ má bínú.
Ó ṣe mo dúpẹ́.
Ẹ má bínú, ṣe gbọ́? Ẹ wo lèmi fẹ́ gbà báyìí. Tóyè.
Màmí, kí ló ṣe yín lápá? Kí ló ṣẹlẹ̀ tó ń fi rọ́ọ̀bù wọ apá yín?
Ṣápá mi. Kí ló ṣe wọ́n náà tó rojú kókó wọlé?
Ẹ wo, ẹ sọ nǹkan tó ṣe yín, ẹ fi tọ̀dọ̀ tèmi lẹ̀. Ẹ sọ nǹkan tó ṣe yín.
Wọ́n ọkọ mi, ojú mi rí tó lé ní. Ọ̀dọ̀ ìyá ìbejì mo ní kí n lọ. N ò rìn lójú ọ̀nà. Ẹ bá títí tí mo fi ń rìn náà lọ́mọ náà kò kúrú àfi ìgbà tó ṣe báyìí apá mi ló gbà. Kò tún wá dúró.
Ẹ station wo ló wà? Station wo lẹ́gùn lé ọlọ́pàá mú sí?
Ìrìnnà mo wá ṣọ mò ń wò lọ títí àfìgbà tó lọ́mọbìnrin ló lọ dúró síbẹ̀. Mo bá ta kẹ́ẹ̀kẹ́ẹ̀kẹ́ mo dọ́dọ̀ ẹ̀. Mo lọ́kọ mi, n ò rí pọ́fọ́kọ ẹ gbá mi lọ́wọ́ ni. Ó mà bú mi o. Ọ̀rọ̀ tí ikú gbọ́jọ́ kìíní tẹ́tí ẹ di mo gbọ́. Ó ní ká ní mo lọ́mọ tó jà tó jọmọ gidi ṣé kó lọ́kọ̀ sí mi nídìí. Ọkọ mi, nǹkan tó dùn mí rí rẹ̀, nǹkan tó dùn mí rí rẹ̀.
Màmí, ṣé ayé tí àwọn olówó wà tó yàtọ̀ sáyé táwa tálíkà wà ní?
Ayé kan náà la jọ wà.
Ẹ kí ló wá dé tí wọ́n pé àwọn olówó máa ń rí wọn bí ẹni tó yẹ pé ẹrú ayé làwa tá a lówó lọ́wọ́?
Nínú kò ní jẹ́ aṣẹ́rú ayé ọkọ mi. Àní ṣẹ́rú ayé. Wàhálà wà ní wà ní ìgbéga. Wà á kọ́lé ńlá fún mi. Ìwọ náà rówó mú. Gbogbo ọ̀rọ̀ báyìí lọ́wọ́ ń yọ torí lọ. Wá jẹ́ àjàká lọ.
Ẹ wo, ìyà jẹ mí níbi iṣẹ́ lónìí o. Ìyà jẹ mí, mo tún jẹ́ ìyà mọ́kúnmọ́kún mọ́ ètè.
Irú ìyàwó ló tún jẹ́ ọkọ mi?
Kí ló jẹ́lẹ̀ lórí àìlówó lọ́wọ́ yìí náà ni ìlódé.
Ẹlẹ́dàá mi, Elédùmarè, ọba tó ṣẹ̀dá wa sáyé, tó dá wa lákọ, tó dá wa lábo, má jẹ́ kí ọ̀tá lágbára lórí wa. Jẹ́ kó mọ̀ mí lálùyọ, ṣé kó lówó lọ́wọ́, pé kóun náà jẹ́ èèyàn. Èmi ò fẹ́ o. Ìran mẹ́ta ò gbọ́dọ̀ yóò lù sí. Kí ló dé? Ìṣẹ̀dá wa máa gbé àbọ̀dé ọkọ mi, wàá lówó lọ́wọ́. Wọ́n sọ fún ọmọ mi. Wọ́n sọ fún ọ.
Ọlátúbọ̀sún.
Ọlágòkè.
Ọlátúbọ̀sún.
Ọlágòkè.
Ọlátúbọ̀sún.
Ọlágòkè.
Kí ló tún dé?
Forí fúnlóore.
Mò ń gbìyànjú. Èmi náà sọ pé mo fẹ́ jègùn mọ́yàn. Àmọ́ n ò tí ì rí ni.
O ò tí ì rí. Àjẹpọ̀ ògbìyànjú nù.
Ẹ ó mọ̀ pé àwárí mi ló kù díẹ̀ káàtó, kì í ṣe pé mi ò wá rárá.
Ò ń sùn yẹn. Àjẹpọ̀ ò ń sùn.
Sísùn bíi báwo? Ẹ ó mọ̀ pé ẹni téèyàn ń wá téèyàn ò tí ì rí ó yàtọ̀ sí ẹni téèyàn ò wá rárá. Ẹ mi ò sùn.
Ó sùn.
Àní mi ò sùn.
Mo lóun sùn. Àní mi ò sùn. Ó sùn. Àní mi ò sùn. Ó lóun sùn. Mi ò sùn. Mo lóun sùn. Mi ò sùn. Ó sùn. Mi ò sùn.
Ọmọ Mi ò sùn, ọlọ́tún mo sùn, mi ò sùn, mi ò sùn sẹ́.
Okay, again. Kí ló dé pẹ̀lú àlà ìbá ìtòrí ọlọ́?
Tálẹ̀ ó gbé mi, a kì í pamọ́ ká, àfi ká dá padà fọlọ́run.
I know, o ò lè pamọ́ ká, and I know you've been trying. Ah, oh, wọ́n náà ń ṣe kiri náà, ó ń gbìyànjú. Ó ń gbìyànjú náà. Ó sún owó lórí pé kò lè mú nǹkan ìdá padà fún nǹkan.
Ó dà pé ìgbìyànjú mi ò tí ì tó mi o.
Á jẹ́ pé ìwọ gan pàápàá ó ti kó kí ní ìsọkàn jù. Tó yẹ kó máa lálàá báyìí nìyẹn. Ká tiẹ̀ lè ká sọ pé lè take time láti free ọkọ ẹ̀ for a while. Wàá sùn, wàá sùn dáadáa, wàá sùn, wàá ọrùn.
Ṣé ó ṣeé ṣe kí n má gbé sọ́kàn? Kò ṣeé ṣe. Àbí ṣó ṣeé ṣe kí nǹkan ní nǹkan kó wà lọ́wọ́ normal human being, kó dẹ̀ pa nǹkan yẹn, kó mú dání, kó má rò ní nǹkan, kọ́kàn ẹ̀ dẹ̀ má lọ síbẹ̀? Kò ṣeé ṣe.
I know. But mo mọ̀ pé ìwọ náà try, like I said. Ọlọ́run lè dá ilé ẹni tó yẹ kó máa ń jẹ nǹkan ní nǹkan mọ́ tiẹ̀. Mo lè pé gbogbo gbìyànjú èyí Ọlọ́run á wá wò yẹn, á jẹ́ kó rí táwọn wáyé. Ṣó ti yẹ? It's becoming too much. Ẹ ti mú bí a ṣe prayer.
Sórí ibi táwa yìí, ibi táwa ti máa ń ṣàyè tiwa ilé yìí. Mo lówó, mo lọ́lá, mo wà okay. Like serious, I'm living good. You understand? Kò sí nǹkan tó kù tí mo lè kọ́ lọ́run ṣe fún mi lẹ́yìn nǹkan náà kọ́ wò mí ṣe láàánú. Sórí bó ṣe wà yìí, ó ti débi ayò ẹ̀, ó ti wọ́ọ́rọ́ ògùn ẹ̀ lọ, ọkọ̀ bí happy kó máa yọ Ọlọ́run lógo.
Baby, mo like my club every Friday. Mo like my pẹ̀lú àwọn guys tó bá ń as in tó bá ń ṣe ayé tó ń turn up nínú club every Friday, cause inú mi máa ń dùn ni.
Sórí ibi tí wọ́n dárúkọ nísìnyí yẹn, ibẹ̀ nílé tiwa, that's where we live. Tá bá dé club, tá bá wọlé, àwọn èèyàn máa pa gbogbo dé. Agbọ́lá dé, gbogbo máa bí happy, wọ́n máa jẹ, wọ́n máa mu, wọ́n máa wà okay. You understand? But sórí bá ṣe wà yìí, a ti jẹ jíjẹ, a ti mú mímu, a ti wà okay. Sórí nísìnyí níbi tá a wà yìí, jẹ́ wá lọ sínú ilé, kí wọ́n lọ jó oúnjẹ mi, kí n tẹ́ sáfẹ́fẹ́ rè.
Ṣé bí wọ́n ni? Kò sí wàhálà.
A ti jó oúnjẹ mi láti lọ jẹ.
Bẹ́ẹ̀ ni ó bí akáwà.
Ẹ kò sọ àlọ́.
Ṣé ilé máa fún mi lówó ni àbọ̀ rẹ̀ yìí?
What a silly question. Ṣé mo fẹ́ sanwó fún àbúrò rẹ̀ ni? Idiot ni ṣá. Mo ṣe ń wá bíbá yìí. Àbí ṣé mo ṣe ń ṣe fàájì mi tí mo kì í sanwó fún ẹ? Ó lẹ́yìn pé o ò mọ bí ẹni tó ní ìgbà ìṣe jẹ́ sí mi ṣá. And ó mọ̀ kó mọ̀.
What's up? Ọ̀rẹ́.
Wọ́n okay.
How you doing?
Like serious, bàbá ìdẹ́ múnú bí mi ṣá. Ó múnú bí mi. Mo ṣe fàájì tán bíbá yìí. Mo dẹ́ wò pókè o, èmi àtọmọ ìyá ti jóúnjẹ ara. Àti ká lè lọ sókè ká lọ jóúnjẹ mi. Ó lè dé ní sọ ń béèrè owó lọ́wọ́ mi pé ṣé mi ni máa san. Ṣé kò mọ̀ bí bàtẹ́ ti jẹ́ síra wa ni?
Irú rubbish wo nìyẹn? Lórí tó ń embarrass ẹ̀. Lórí tó lówó ní fún ẹ lówó ní báwo ni ẹ ṣe máa máa dúró nǹkan báyìí tó máa lówó ní sanwó?
Not at all, sir. Nǹkan tí mo bí wọn kàn ju pé ṣé àwọn náà fẹ́ fún mi lówó ni àbẹ́yìn ìyẹn náà ń bínú sí.
Ó ní láti béèrè yẹn náà, ẹni tó bá jẹ ibi ó ti mọ̀ pé òun máa ṣe ibi náà ni. It's an insult.
Tóyè, ọmọ nǹkan tó ń sọ àbí?
Yeah.
But ó mọ bí bàtẹ́ jẹ́ síra wa bíbá yìí. Tí n bá ṣe nǹkan bíbá yìí, táwọn jẹ́ kó yẹ anybody lè yẹ̀ mí lọ́wọ́ wò mí báyìí ṣá.
Ok, pé kó bá ṣe nǹkan bí kò ṣe láṣegbé. Bí kò mọtí kò má sanwó. Mo rò pé ó ya wèrè. Ṣé wọ́n máa dìyín? Ṣé àbáwọ̀ lè máa mọtí tó bá. Excuse me, I don't joke with my business. I don't mix business with pleasure.
But ó ní ìdìbò nǹkan tó ń ṣe ń ṣojú.
Ń ṣe ju kí ni? Ẹ̀hẹ̀n, kí ló kàn wọ́n? Kí ló kàn wọ́n náà ọ̀rọ̀ tó wà lẹ̀?
Okay, no problem. Wọ́n lè máa lọ ṣáà nípa mi bá mi sọ̀rọ̀. Get out!
Ìwọ̀n ni kò get out san bill ẹ̀ máa fún lówó náà.
No problem. Sọ̀rọ̀ tó bá pè é fẹ́ ni màá ṣe.
Good. Gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀ fẹ́. I'll be here.
All right, now. Máa jẹ́.
Sir.
Get out from here.
Wọ́n ní ìgbàwó lọ́wọ́ yín, sir.
Get out!
7,000 lọ́wọ́ yín.
Àbọ̀ àbálọ̀ rẹ̀. Oh, baby. Bí káwọn máa wọlé lọ sí wa.
Wọlé pọ̀, jáde ni, mi ò lọ sí anywhere.
Ọmọ ìpè ò tẹ̀lé mi wọlé mọ́.
Àṣé ò tẹ ẹ̀rí nǹkan jẹ tẹ́lẹ̀ ọkàn ń dẹ́nu òṣì sí mi bíbá.
Ọ̀rọ̀ yóò rí bó ṣe rò ó.
A kì í jẹ́ gbé ohùn mi ni Yorùbá ṣe ní tá a bá jọ gbé ká má jù.
Ojú olóore kò tọ́ ká fi gúngi.
Ọlágòkè, àbá, kí ló dé? Ìrònú yìí ti pọ̀ jù náà. Ó dẹ̀ jọ má pa mí, má sọ mí dopò ọ̀sán wọn gan. Látàárọ̀ ló ti ń ronú. Ṣé orí rèé tó fi ń ronú yìí, ó máa mú mi sọ fọ́mọ ẹ̀ o. Màá sọ fọ́mọ ẹ̀ o.
Mi ò ronú, mo kàn ń sọ̀rọ̀ lásán ni.
Èmi náà rí bẹ́ẹ̀, mo rí pé òun ronú tí mo ti dúró sẹ́yìn látàárọ̀ tó mọ̀. Ó dà sọ fún mi. Ṣé tó bá rí nǹkan náà, àbára ló fẹ́ fi sun rẹ̀ ni?
Ọlọ́run má jẹ́. Ara pípé pẹ̀lú àlàáfíà òun ni máa fi sàn.
Ọlọ́run ò ní jẹ́. That is more reason tó jẹ́ pé a gbọ́dọ̀ máa gbàdúrà. Ọlọ́run á dẹ̀ gbàdúrà wa.
Amen. Ṣé.
Wow. This. Hello. Hey. No, you in particular. You.
Myself?
Yes, yourself. Hey, step forward, please. Wow.
How may I help you?
You are beautiful. I'm telling you. And then when I see a beauty queen, tí mo bá múrò ẹ lọlé, mọ́mísí mi máa fọwọ́ gbá mi pé you're a good boy. But tí mo bá jẹ́ kó lọ, máa tó ń pè mí ti dàrú.
In a nutshell, the meaning of this sermon.
The meaning of this whole sermon means that I like to get to know you better, and then let's see how this whole shit is gonna go.
Mo ṣàwé sí palẹ̀ òyà mi. Kí ló kàn fẹ́ pẹ̀lú gbogbo nonsense yìí?
Now, if you care to know, èmi ni mo lè tell o.
How does that concern me? What's my business with that?
What's your business with it? Èmi mo lè tell o. Tó bá jẹ́ pé olóṣè nìyẹn ẹ lè ta o. Ṣíṣì ẹ ní mú kúrò níbí. Tí ó bá dẹ̀ ká mi lára, màá ní kó lè yí jáde. Ẹ́ bẹ́ẹ̀ ṣe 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 ṣóṣòṣò wọlé lẹ́sẹ̀ máa ṣe jáde.
Ọmọ yóò gbọ́dọ̀ ṣe olóṣù náà. She is beautiful. Ọlátúbọ̀sún.
Ọlágòkè.
Kí ló dé?
Ó ní kí ló dé? Lórí ohun tí mò ń lé kiri fún ọ ni.
Mi ò sọ wípé mi ò fún un fọlọ́hun. Ṣùgbọ́n nígbà tí mi ò lóhun kọ́. Because mi ò rẹ́ni tí mo fẹ́ fi nǹkan fún.
Má ní rẹ lára. Ohun tó ń wá lọ ṣòkòtò, ó ń bẹ lápò ṣòkòtò ẹ̀. Ìkápá ẹ̀ gan-an ló wà.
Tí mo wá àpò ṣòkòtò mi bíi ti bá. Ẹni tí mò ń wá kiri, ó wà ní kápá mi. How is that possible? Ìkápá mi bíi ti báwo? Yóò ṣe máa wà ní kápá mi látọjọ́ yìí tí mo máa wá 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 tí mi ò ní rí. Níbo ni mi ò tí ì wá dé? Táwọn ò ṣàìmọ̀ pé mò ń wà. Àti pé tó bá lọ wà ní kápá mi, tí mi ò kí ni mo ṣe fẹ́ mọ̀ pé òun? Ọlátúbọ̀sún, iṣẹ́ yìí ṣì kù. Tó bá mọ̀ pé lóòótọ́ ló wà ní kápá mi, ò dẹ̀ fẹ́ kí n rí. Torí mi fúnra mi ò ṣetán àti jègún mọ́yán.
Ajé pé ń ṣe ló máa ti ẹni yẹn sí mi. Jẹ́ kémi pẹ̀lú ẹ̀ kárìnà kóra ká fojú kanra, torí mo mọ̀ yí pé ògbè ni ògbè fòǹfò lòun. Mi ò ṣetán àti jègún mọ́yàn.
Kí lẹ tún need ma? Nothing for now. Kàn make sure pé o bójútó nǹkan tó ń ṣe kitchen.
Mama. Yes, ma'am.
Láti jọ kí ló tó bí ẹ̀pẹ́ lé wa dání?
Ma'am, ẹ ti gbà wípé iṣẹ́ yín náà ni mo ń ṣe ní àbẹ́ nǹkan lẹ́ni kí n jókòó sọ́fíìsì yìí.
Kó mójútó ṣe wà àbí kí wọ́n mójútó ayé tiẹ̀ láìpẹ́ future ẹ̀ ẹ́.
Ẹ mo mọ̀ gbogbo ẹ̀ join together.
Ìwé tiẹ̀. Ṣé mi ò ti wọ̀n ní several times pẹ̀lú store tó máa fi sétí?
No, swag ni now, nǹkan tó wà ní town ni. Let's follow the trend.
Follow the trend. Ó kì í ṣe obìnrin nítorí Ọlọ́run.
Nígbà tí mo wọlé iṣẹ́ trip, pé ọmọ tán. Yes, ma'am. Ẹ wo, mi ní pẹ́ torí mo ní láti catch up pẹ̀lú kágò mi tó ń bọ̀ lálẹ́.
Kágò wò lélẹ̀ tí mo máa pe ẹbí ní kó lọ bẹ́ẹ̀ tún yàrá ẹ̀ ṣe ń sìn tó máa sùn síbí. Mo ti sọ fún ẹ pé kó máa gbé bíbá yìí, inú ilé wà fún ẹ, yàrá wà bíbá yìí fún ẹ tó máa gbé. Èyí tó lọ ń gbé jìnnà jìnnà tó bí mi ò tó ẹ yìí, ó rí bákan lára tèmi o.
Màmá, tọmọdé bá tó lọ́kọ́ ká fún lọ́kọ́, tó bá tó ládàá ká fún ládàá.
Wọ́n mo ní láti mójútó ẹ.
Ẹ má worry, màá máa yọjú sí yín bí mo ṣe ń yọjú yín náà ẹ mọ̀ bọ́ kágò alẹ́ yìí, àlàyé ò gbọ́dọ̀ kárí rẹ̀ pé.
Torí Ọlọ́run, ṣe jẹ́jẹ́ o.
Ẹ má worry, ẹ má worry, kò serious.
Ṣe jẹ́jẹ́ o. Ojú gbogbo lẹ̀ ń wò ẹ́.
No. All right, Mom. Okay.
Be good.
Yeah, I will.
Inú ilé mi ò bá nǹkan lọ àtàbọ̀ ọmọ yìí mọ́ ọ. Má yẹ kó ṣiṣẹ́, má yẹ kó ṣe ìrìn.
Tó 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 bẹ́ẹ̀ ni. Iṣẹ́ bí erin, ìjẹ́ ẹ̀lírí, àṣedànù bí alára òkò, àìlẹ́kọ̀ọ́jọ bí ẹni táyé ń ṣe. Òun ni mo tọrọ fún ìwọ ọmọ mi, Olùsànyà Àkànní, ọmọ owó ní kókó. Bẹ́ẹ̀ ni o, ó ti rí bẹ́ẹ̀. Ẹ̀yin ayé o! Ẹ̀yin ayé o!
Màámi! Màámi! Yé!
Sọ́yà! Sọ́yà! Are you mad? Tó ká mi lóhùn ni.
Ẹ má bínú, mo ń ṣe nǹkan lọ́dún, mo dẹ̀ ṣe gbọ́ pẹ̀ pé mi náà ni mo ṣe ń bọ̀.
Okay, fine. Kí ló dé tí àwọn customers ní kò fọ mọ́tò tó sọ fún wọn pé o lè fọ mọ́tò, pé iṣẹ́ tó gbẹ̀ fún kọ́ ni?
Rárá, mi sọ bẹ́ẹ̀. Nǹkan tí mò ń try láti explain gan ni pé mo fẹ́ clean àwọn rooms kan lókè, tí bá ti ṣe tán, màá wá fáwọn kan.
Àwí gbogbo ló pera ẹ̀ náà kó dà àwọn tó lójú wọn náà ṣẹ́rù ń bà ẹ́ ni.
Nǹkan tó ló sọ nìyẹn náà. Wọ́n ló ní o lè fọ mọ́tò, pé o kì í ṣọmọ ẹrú, pé iṣẹ́ tó gbà ẹ̀ fún kọ́ nìyẹn. Wọ́n ló kì í ṣọmọ ẹrú.
Ó yàtọ̀, wọ́n kàn fẹ́ parọ́ mọ́ mi, ẹ̀ ń rò pé mo sọ.
Wọ́n ló kì í ṣọmọ ẹrú.
Ẹ bọ́ tá bá ní káwọ́ náà, mi kì í ṣọmọ ẹrú. Pé mo wá ṣiṣẹ́ bíbá yóò túmọ̀ sí pé ẹrú ni mí.
Inú ẹrú ni ẹ náà. Ọmọ ẹrú lásán lásán ni ẹ, ọmọ ẹrú játijàti jálajàla. O fẹ́ jẹ́ kí n fi wọ́n kọ́ ọmọ ẹrú ni ẹ. O fẹ́ kí n fi wọ́n kọ́ ọmọ ẹrú ni ẹ. O fẹ́ kí n fi wọ́n kọ́ ọmọ ẹrú. Mo lọ́mọ ẹrú jẹ́ wọ́n ti lè wọ́n ni.
Mo gbá mi létí.
Èmi ni o gbá, o lè ní ẹgbá mi létí.
Sọ̀yà, ìwọ òun rọ̀gà fún olólẹ̀ yìí.
Ṣé torí pé mo wá ń ṣiṣẹ́ ní kọ́mpìnì bàbá ẹ̀ ló wá sọ mí di ẹrú lásán lásán? Ṣé èmi àti ẹlẹ́pàdé ta kó nà mí kí n má gbà tèmi padà?
Yóò fire.
Ó lọ. Wo, ṣé kí n má tàn ẹ́? Èmi fúnra lára mi mo ti ṣe tó àfiṣẹ́ ilẹ̀ tẹ́lẹ̀. Mo ti rẹ́dí àti fiṣẹ́ ilẹ̀. But tí n bá pàdé ẹ̀ ta, tí n bá pàdé ẹ̀ ta, máa ń lọ tiẹ̀ bàjẹ́ mi.
Sọ́yà tó sọ́yà. Okay. Tí bá tún pàdé ẹ̀ títì, màá tún mọ́tò pẹ́ lẹ́sẹ̀. You mad man. Wọ́n ló kì í ṣọmọ ẹrú, wetin you be? Okay. No wahala.
Ọkọ mi, ẹni tọ́wọ́ ẹ̀ ò tí ì tẹ̀kù dà tó ń béèrè ikú tó pa bàbá ẹ̀, àjẹkún ìyà ni ó jẹ. Dúró mọ́. Kí ló rí lọ́bẹ̀ tó fi wà lọ́wọ́? Kí ló gbójúlé gan tó fi fiṣẹ́ lẹ̀?
Mo gbójú lọ́lọ́. Bẹ́ẹ̀, Ọlọ́run mo gbójúlé. Nítorí wípé ẹ Tóyè ó rò wípé ọmọ àlè ni mí. Èmi dẹ̀ ti jẹ́wọ́ ọmọ ọkọ fún un. Tóyè believe wípé mi ò léèyàn, bẹ́ẹ̀ ni mi ò níye kankan kan. Pé mi ò jámọ́ nǹkan kan níwájú òun àtọlọ́run. Mo wá jẹ́ kó yé wípé ọmọ ọkọ lèmi o, èmi ò kì í ṣe ọmọ àlè. Ọmọ ọkọ lògùn ọmọ àlè. Mo torí ẹ̀ mo fi iṣẹ́ lẹ̀, mi ò ṣe mọ́. Torí ẹ̀gbin àti ìyà tí mo rí lọ́dọ̀ Tóyè ó ti tó gẹ́.
Ṣé o ti gbàgbé ni? Ìwọ ò mọ̀ pápárá ẹ̀gbin lèèyàn ń tọ̀ débi ọ̀la ẹni ni. Kí ló dé tó o pẹ̀gbin yìí mọ́ra kí wọn náà lè gòkè àgbà? Ọkọ mi, ìyá ńlá ńlá àtẹ̀bí màá ni mò ń wò wájú wa yìí.
Màámi, ìyà tẹ́bi. Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín. Ìyà kankan ò ní í jẹun. Bẹ́ẹ̀ ni ebi kankan ò ní í pa. Nítorí wípé gbogbo ẹni tó bá dìrọ̀ mọ́ òpó Ọlọ́run ọba pátápátá, ìyà ò ní jẹ. Òpó Ọlọ́run lẹ dìrọ̀ mọ́. Òpó Ọlọ́run lèmi náà sì gbójúlé. Mo ti jẹ́ kó mọ̀ wípé ilẹ̀kùn tiẹ̀ tó tì, àìmọye lọ́lọ́run ọba ló máa fi ṣí fáwa ní ti dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á gbọ́kàn wa lọ́lọ́run.
Bẹ́ẹ̀ni, àmín, àmín, àmín. Òótọ́ ni, kò sí ohun méjì tá a gbójúlé. Ọlọ́run wa yìí náà la gbójúlé. Mo mọ̀ wípé ọlá Ọlọ́run àtànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
tá a gbójú wálé, tá a tún gbẹ̀mí lé ló wà lẹ́yìn wa.
Àmín Allah.
Yóò bá wa ṣe ojú òní tí ó.
Ẹ kí ni nǹkan tẹ̀ tí wá rí jẹ?
Ẹ ṣèbí kan tó kù fún mi lọ́rọ̀ yìí náà ni mo rè é gbé fún ara mi tí mo mú.
Báwo wá ni ara yín ti?
Mo dúpẹ́, mo rí yàtọ̀.
Màámi, ẹ ń ronú ni o. Torí mo mọ̀ pé nǹkan kan ò ṣe yín lágọ̀ọ́ ara. Ìrònú tẹ́ ń ronú.
Á dáa kẹ́ ẹ dáwọ́ ìrònú dúró. Nítorí ẹkún òní ò ní jẹ́ àjọrọ̀ ọ̀la. Nígbà tọ́rọ̀ ọ̀la gangan bá dé, níbo lẹ ti fẹ́ jẹ́ pẹ̀lú ìrònú yìí? Á better kẹ́ ẹ take it easy o.
Mo ti gbọ́. Mo ṣe ọkọ mi, ojú òní.
We'll see again. If you finish it and you want another one, go there. I've paid.
Kí ló ti wá sáré mu tó fi pa ẹ́ tó báyìí?
Oh, my wife is calling. Baby.
Tóyè Bolúwa.
Olúwa sọ̀rọ̀ gbáyé o.
Ṣé nítorí pé mo ní mi ò lè tẹ̀lé lọ síbi tí wọ́n lọ pé ilẹ̀ ti ṣú ló ṣe lọ jókòó sí báàbí? Because I can hear noise níbi tó wà.
Mo jẹ́ ayé orí mi.
Okay, mo fẹ́ kó kúrò níbi tó wà yẹn sìn kó máa lọlé.
Ah, kí wọ́n lọlé.
I want you to leave that place now.
Oh. Ayé mi yóò dùn ju ilé lọ.
I am not commanding you. I am just telling you what is right.
Oh, okay. I do love you, please. I love you too.
What is wrong with this guy?
Oh.
Where are you going?
Are you man? Orí ẹ̀ burú ni. Orí àwọn ọmọ olókùnrin. Ẹ̀rọ ògbóǹkà tí mo sọ pé my life. You did not hear. He said I should go home. So, drink, mu ọtí, kó ṣe ẹ ṣe, okay? Then after then you go home. I've paid.
Ṣé o máa ń fi mí sí bíbá ilẹ̀ lọ ni?
I will go, then you will go your own.
But you can't just leave me here like that, no?
I will leave you. My wife has called. My wife has called. So, I'm going. Tí o bá ti mọ títọ́ kó máa lọlé. You read the room. But you don't want. So my wife has called. My wife has called.
Tóyè. Ṣé ó lọ ni? Bọ́ yìí kò gbádùn. Mo dẹ̀ ti gbé ìṣirò lórí owó tó fẹ́ fún mi lálẹ́ yìí. Mo dẹ̀ ní ga fún ìyàwó ẹ̀ níbi tó bá wà yìí.
Ṣé mo pé ìsànyà ló mú gbogbo tí ó ṣe tó wọn àtọ̀rẹ́ ìjọ máa mọ káàkiri yẹn, ó dá mi lójú kó ti máa kọ́gbọ́n sí i.
Kí ni ṣé orí Sànyà nìkan ló mú ni àbúrí gbogbo wa yìí? Ṣé gbogbo orí ṣe ń yàn jẹ ni? Ó tiẹ̀ tó tèmi. Sànyà lọ tán, gbogbo iṣẹ́ tó yẹ kí Sànyà máa ṣe tí Sànyà ṣe pátápátá, ó kó lémi nìkan lórí. Orí tèmi ìdẹ́ ìṣòro ń yàn jẹ. Nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ni pé sórí lẹ́yìn accident wèrè tó lóun nìyẹn tí yóò kú, àwọn olè sì máa káwèrè mọ́.
Ó lè tó yẹn.
Tó bá ka mọ́lẹ̀ tán, ìbọn wọn á fi padà pa.
Ó ní láti ṣe wàhálà. Ẹni tó ń wo èpè tí wọ́n ń ṣàdúrà fún, àdúrà ò lè bá a. Bẹ́ẹ̀ náà lèèyàn tó ń wo àdúrà tí wọ́n ń ṣépè fún, èpè yẹn ò lè bá a. Wọ́n ṣe yọnu tiẹ̀.
Ẹni èpè ni tó yé, ẹni èpè tí ẹni yẹn, ẹni èpè ni. So Alpha, òun lọ lébà yà mi.
Èmi ti ṣetán for today nìyẹn. Mo lọ gé báàgì mi, mo lọ lé nìyẹn.
Ọ̀gá, so ọ̀la nìyẹn àbí?
Èmi wà lọ́ọ̀fù, ṣé kí wọ́n ṣiṣẹ́ fún mi? Adé máa ríra.
Ó dáa.
Bí a tó wà hàn, ó ti gbọ́.
All right.
Mi lọ sí ó dàbọ̀.
All right.
Wo sí mi. Walkway lásán òun ni burial ground ẹ̀ máa jẹ́ fún yàn. Kò sí kan tó kọ́ mi pẹ̀lú títí ẹ̀ o. Tó bá wù láti kú kó kú dànù náà. Irú ọ̀rọ̀ ohun mo bá sọ tó ṣe fẹ́ parẹ́. Ó wù kó kú ni.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Ọ̀rọ̀ ìfẹ́ mà la pè é. Kò sí nǹkan tó lè sọ̀yàn dà o.
Ọ̀rọ̀ fẹ́ lẹ pé. Kí ló wá kọ́ ti tèmi pẹ̀lú yẹn? Ìkẹ́ my foot. Kí ló kọ́ ti tèmi pẹ̀lú gbogbo rubbish tó ń bá mi sọ yìí?
Jọ̀ọ́ Ọlọ́run fún mílẹ̀ lọ́rùn o.
Sórí, ọfà ìfẹ́ ẹ̀ ló tàbà. Kò dẹ̀ sí ẹni tí ọfà ìfẹ́ yẹn máa tàbà bẹ́ẹ̀ yẹn tí kò ní ní feeling ẹ̀ lára náà. Ó lè ṣe wáyé lóun ò ní jẹ, òun ò ní mu, á tó bá yọjú sí i. Kó tí ẹ lógún ẹ̀ gan.
Ọ̀rọ̀ burúkú àtẹ̀rìn. Kò jẹun, kò lògùn. Ó dìgbà tó ń bá rí èmi. Ẹ ó ti dáńgbà náà. Ebi ò pa ni. Tẹ́bí bá pa, á jẹun. Tí ara ẹ bá weak, tó bá ti fẹ́ kú, á rántí àti lògùn. Bẹ́ẹ̀ mi ṣe wà báyìí, mi ò ready àti lọ rí anybody. Ẹni tó bá wọn kó lóògùn, ẹni tó bá wọn kó má lóògùn, kò tí kò tó kọ ti tèmi mẹ́.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ rárá. Sórí, nǹkan tí mi kàn máa sọ pé ẹ jẹ́ ká lọ rí. Please, jẹ́ ká lọ rí. Kò lógún ẹ̀ rárá náà.
Àjọ lọ rí. Ó dàbẹ̀ ni kó o ti gba owó. Ṣọ́ ẹ pé sọ fún ẹ yìí. Wọ́n máa rò ṣá.
Baby, báwo dẹ̀ wà lára ẹ̀ sí?
It's all okay.
Ìwọ dẹ̀ ló jẹun yìí, tó bá jẹun, báwo ló fẹ́ ní strength?
Máa máa jẹun, máa rẹ̀.
Ara ẹ̀ ṣe ń gbóná.
I'm warm-blooded animal ni mí.
Ọlọ́run á kó fún ẹ lálàáfíà.
Ó ṣe gan.
Tó bá jẹun, báwo ló fẹ́ ní strength?
Yeah, hello.
Ah,
Wherever. Hello.
Yeah,
Hi.
Hello, baby. You can excuse me. Àti pé mo ti ní bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ta. Understand?
Àbọ̀kọ mi, kí la fẹ́ sọ ń tàtà lè sọ nílé?
Ẹ ọkọ̀. Ó ti yé mi. Jẹ́ ká bọ́tà máa wọlé, a máa sọ tó kù náà.
But baby mi wà nílé.
Jẹ́ ká bọ́ ta.
But baby mi wà nílé náà. Ẹ fi mí lẹ̀.
Ṣo ṣáà okay there? Anyway, jọ̀ọ́ promise me pé o máa lo oògùn ẹ.
I'll use it. I'll use it.
Mo ṣe nǹkan lọ́wọ́ tẹ́lẹ̀ ni, but since tí wọ́n ní o fẹ́ rí mi, and o refuse láti lo oògùn ẹ̀, tí wọ́n mo ṣe ní pé kí n wá fún ara mi.
I promise I'll be fine.
It's okay, babe. You'll be fine. Okay, bye. All right. Sorry, dear. Mo ní like
Oh, dúró and just spend some little time.
I can't. Mo sáré wá síbí báyìí ni. I need to attend to some things. Má bínú ṣùgbọ́n. You'll be fine. All right, dear. I'll see you later.
Ẹ ti tọ́ nìyàwó. Wá pẹ̀lú lọ́la o. Wá pẹ̀lú o. Báwo ni? Ó dà pé ajẹ́lẹ́wọ̀ ọjọ́ 2. Ọdún yóò pọ̀. Ó ṣẹlẹ̀ pé owó ọjọ́ 2 yẹn ọ̀la a máa sọ pọ̀. Máa lọ sí èyí láì ṣe.
Ẹ pẹ̀lẹ́ sà. Mo rí pé gbogbo àwọn tó kù mí pátápátá ni wọ́n ti ṣetán tẹ́lẹ̀ ti sẹ́tù wọn gbà tí wọ́n lọlé. Èmi náà ní pé kí n sáré to blọọkì eléyìí kó lè ráyìn pẹ̀lú àwọn tó kù ẹ̀ ní. Àná náà mo retí ẹ̀ wá owó iṣẹ́ mi sà.
Ṣé tó mú ẹ ó sọ fún ẹ ni?
Pé kí ni sà?
Ó ti gbowó ẹ̀.
Owó iṣẹ́ mi. Báwo nìyẹn ṣe máa possible sà? Èmi ni mò ń ṣiṣẹ́, ó kàn mú mi wá bá yín pé tọ̀ ẹ gbà mí ṣiṣẹ́ ni. Definitely ẹni tó ṣiṣẹ́ náà ló máa jẹ́ òun ló máa gbowó ẹ̀. Èmi náà máa gbowó mi. Wá àtẹ̀sí máa kówó mi fẹ́ ni ẹlẹ́ni.
Ṣé kò sọ pé bóyá introduce ẹ sí ló ṣe introduce àwọn tó kù náà sí? Meanwhile, pàṣẹjọ máa ṣe nìyẹn based on agreement. Tó bá ti mú yín wá, òun á gbowó. And agreement ọjọ́ 3 ló wà láàrin mi àti ẹ.
Ẹ wò sà, ẹ má jẹ́ nǹkan. Á better kẹ́ tètè pé wọ́n ń sìn o. Kẹ́ gba owó iṣẹ́ mi lọ́wọ́ wọn kẹ́ kó fún mi o. Bí bẹ́ẹ̀ kọ́ mi ní wábi iṣẹ́ yìí lọ́la o.
Ọ̀rẹ́, má jẹ́ kí ọjọ́ 3 agreement tó wà láàrin mi àti ẹ lórí ẹ. Ọjọ́ kejì ló ṣe ṣe. Meanwhile, ó sì kù ọjọ́ kan sí ìyẹn tó jẹ́ ọ̀la tó bá lọ́la. Mo promise ẹ kó wá ṣẹ́wọ̀n. In short, tó bá dagun 10 tó bá débi, ọlọ́pàá ni máa fi gbé ẹ.
Ọlọ́run bá fẹ́ ka àwọn tó ń ṣoore lórí ilẹ̀. Ṣé Ọlọ́run adé wò sùsùn á dẹ̀ point mi pé mo wà lára àwọn tó ń ṣoore?
Dá padà, sọ̀yà, sọ̀yà, sọ̀yà ní kò dá padà. Káwọn ọmọ ènìyàn má sọ̀rọ̀ àwọn ìdá padà ọ̀rọ̀ sọ ojú ẹnu ẹ lọ. Ọ̀rọ̀ ẹ̀ ojú ẹnu Ọlọ́run tó rẹ ìwọ gọ́gọ́ lórí Ọlọ́run nítorí àkọ́kọ́ jẹ́ kákọ́kọ́ wò torí kò má jáde náà rọ̀ kò jí orí Ọlọ́run wa o tún jáde o lọ o bọ̀ o bọ̀ sábẹ́ sọ́wọ́ orí Ọlọ́run wa o tún lọ sí àtẹ̀gùnfẹ́ sí ẹ lára orí Ọlọ́run wa ìwọ gọ́gọ́ orí Ọlọ́run wò àwòrán Ọlọ́run òun Ọlọ́run dá ẹni o wò we are image of God. If not, we are image of God. So ìmọ̀ ṣe kiri orí Ọlọ́run wọ wa má dúpẹ́ náà Ọlọ́run, you appreciate him a lot tó gbọ́.
Sori ṣé kí n má tàn sórí gbogbo atẹ́gùn tó ń fẹ́ sí mi, oòrùn tó ń ràn lé mi lórí, lílọ bíbọ̀ mi tí nǹkan kan ò ṣe mí, nature lásán ni. Bí mo béèrè, Ọlọ́run ó ṣe, bí mi ò béèrè, Ọlọ́run ó ṣe. Àmọ́ eléyìí tí mò ń sọ pé kó ṣe yìí gangan, kí n lówó lọ́wọ́, kí n wà òkè, kí n tó ẹbí, kí n tó ara ṣe, tí ò ṣe yìí, ṣé Ọlọ́run máa kà mí máa tó ṣoore fún?
Wọ́n lọ ka yóò ṣòro rẹ. Sọ̀yà àbíkẹ́ mi, Ọlọ́run ṣe kí ó ṣòro rẹ kó sọ fún Ọlọ́run ṣòro rẹ jọ abẹ́sọmọ́ rẹ̀ wáyé kí kúrò níbẹ̀. Jẹ́ ká ṣe ọ̀rọ̀ tẹ́lẹ̀ kó kí kúrò ní abẹ́sọmọ́ kó tún sọ fún Ọlọ́run ṣe oore rẹ ìjọ atẹ́gùn èmi fẹ́ yìí sọ fún kó má fẹ́ sí ẹ náírà mọ́. Ẹ sọ̀yà sọ̀yà ọ̀pọ̀lọpọ̀ lè máa lọ síbítù lè jẹ́ lọ́pọ̀ àkọ́kọ́ níbẹ̀ kó máa jẹun wọ́n máa ń pàṣẹ oúnjẹ sí wọn lára túrọ̀ abẹ́rẹ́ ẹlòmíràn kó má mi rárá bí oxygen breathing room lò breathing oxygen òun lò ní hospital ìwọ wá lùgbé òun aṣọ sọ́rùn òfẹ́ ó ní irú òjẹ́ sọ́fọ̀ kó máa kọ́ nẹrun òun kó máa sọ́fọ̀ mélòó ní ìmọ̀ràn nínú eré tí bàbá ṣe nítorí sọ́fọ̀ owó lè rò tán. Orí Ọlọ́run ṣe láyé rẹ̀ ó pọ̀ iná ṣe sùúrù sùúrù kó ṣe o.
Kí n ní sùúrù àbí? Kí n ní sùúrù, kí n kú sẹ́nu sùúrù débi wípé ọmọ wèrè tí ó gbà mí síbi iṣẹ́ tí mò ń ṣiṣẹ́ lọ́dọ̀ yẹn tá fi sọ mí dẹrú pátápátá, tá fi sọ mí dẹni tí ò ní ìrántí, ẹni tí ò jẹ́ nǹkan kan àbí? Ẹ́ kò sí wàhálà.
Sọyà kò sí wọn síbẹ̀síbẹ̀ tó mọ́rùn má máa tẹnu mọ́ nítorí sọ fún kó bá mú orí Ọlọ́run lókè òun pàrọ̀ sọ fún ọ̀nà kan òun sọ ẹ̀dẹ́rù ọ̀nà kan ṣe àì rẹ ọ̀nà kan sọ fún kó ṣe àì. Gé Ọlọ́run rè dá ẹni tó mọ̀ sọ fún àwọn fọ́fàdà ẹ̀ṣẹ̀ ni àwọn Ádámù àti Éfà wọ́n wà lábẹ́ igi ọ̀dọ́ ìyẹn ní ọgbà Ẹ̀dẹ́nì ní ibi délì lọ́sọ̀rọ̀ ẹ máa jẹ́ ẹ máa mú ẹ máa gbádùn ìgbà ní ọmọ náà obìnrin ló ń dé kó sọ́fọ̀ igba èso yìí kó jẹ òun àbí jẹ ní èdè sọ́fọ̀ èdè problem ṣẹlẹ̀. Ìwọ Bíbélì wí nínú ìwé Matthew 7 verse 7, ó ní ask and it shall be given, seek and you shall find, knock and the door shall be open for you. Ìwọ béèrè, Ọlọ́run wá fún ẹ. Ìwọ akiri wà rí. Ìwọ kan ilẹ̀kùn kọ́ lọ́wọ́ àṣìlẹ̀kùn rẹ kí ilẹ̀ ọjọ́ mọ̀tò wọ́n kọ́ béèrè. He appreciate him a lot. Ṣé o ti gbọ́?
Àwọn ọ̀kadì nítorí sọ fún mi sí ni pé torí pé mi ì sí nílé ìwòsàn, wọn ò fi ẹgba fún mi lóúnjẹ jẹ, wọn ò tì mí gbọ̀ngbọ̀n kí n tó wà òkè lórí Ọlọ́run àbí kí n máa kọ mélòó ni mo ròyìn nínú oore tí bàbá ṣe.
Orí Ọlọ́run máa kọ.
Ṣé n má tàn tó bá rọ́lọ́run jẹ́ ó mọ̀ pé kò sóore fún mi.
Sọ̀yà sọ̀yà gbájẹ́gbò oríire jẹ́ kó má bọ́ náà rẹ̀ ń sọ mélòó ní ìmárò nínú òre tí bàbá ṣe torí sọ fún oúnjẹ kàtọ́.
Ṣé kí n má tàn kò sóore kankan.
Ẹ.
Àwọn ọmọ yín kọ́?
Wọ́n àtọ̀rẹ́ ìjọ wà ń bẹ̀.
Okay.
Mo ti ṣetán, mo ti fẹ́ máa lọ.
Okay. Ó ṣe gan-an, ó kú ìtọ́jú kejì ẹ̀. Ọlọ́run á jẹ́ kí ẹ bára yín kalẹ̀. Èṣù níyàwó àtọkọ rẹ̀. Ó ṣàmì. Anyway, màmá yín ti jẹ́ kó yé mi pé ẹ̀yin méjèèjì ẹ̀ tí máa fẹ́ra yín. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ nǹkan kan. My son is in love with you. Yes. Mo ń rí i pé òun rò bí ẹni pé he is not your type of man. But ìyẹn nìkan ò tó rò. At least type of in-laws tó ṣàní lọ́kàn làwọn jẹ́. Mo dẹ̀ mọ̀ pé influence ẹ lórí ẹ̀ kò ń ṣe kékeré. Mo mọ̀ wípé tó bá continue, ó máa change for better. It will soon become someone you will be proud of as husband. My dear. Irú ẹ̀ làwa ń gbàdúrà fún. Ọmọlúàbí ara ẹ̀ pọ̀. Mo dẹ̀ mọ̀ pé o ò ní kábàámọ̀. Kékeré díẹ̀ ló kù. Òun náà change sírú ọkọ tó fẹ́. See, look at this house. Anytime. Walk in here, do as you like. Go into that kitchen, cook whatever you like. We love you, we appreciate you. Think about it. Ó ṣé.
Hold on, Jọláyẹmí. Sórí èmi àti dáàdì, ìmú ọmọ la mú ẹ. A dẹ̀ ní rí kòtò ńlẹ̀ ká ní kò tẹsẹ̀ bọ̀. Tó bá lè fẹ́ ọmọ wa, ó ò ní regret ẹ̀. Please, darling, think about it.
Okay, ma, ẹ ṣé ma. Ó ti lògùn ẹ̀ tán sìn, so mo máa padà wá check ẹ̀.
Okay, jẹ́ kí driver lọ drop ẹ̀.
Ah, rárá ma. Mo máa wà okay, yes, I'll be fine. You sure?
Àbí kí kémi kúkú wá lọ drop ẹ?
Ah, no, Daddy, don't bother. I'll take care of myself. Thank you very much.
Ọ ẹ má jẹ́. Mi mọ̀ pé ìjókòó bí lọ ní.
Ah, no, I'm not worried.
No, for your fuel. Ó lè kọ́.
No, no, don't say no. Come on, gbà á now.
Okay, sir. Thank you very much, sir. Thank you, ma.
All right, darling. Go take care of it.
All right, my dear.
Bye.
Máa ṣe jẹ́jẹ́ o.
She's such a nice girl.
Yes. Darling, I'm just praying it works.
Oh, sure, it's going to work.
Amen. Ọmọ ẹ̀ bí mo ṣe ń wò ó ṣe lórí bíi kékeré ẹ̀, mo mọ̀ pé bí mi náà ṣe lé ẹ kiri títí títí kí n tó fẹ́ nìyẹn.
Ó dẹ̀ ṣe ilé kékeré náà.
Àwọn òun ṣì máa máa lé ẹ forever and ever and ever.
Amen.
Sọ̀yà ibi tí mo bọ́ ọ̀rọ̀ yẹn dé ìfẹ́ kó ṣe kiri kó ọ̀dà sáńdì ọ̀rọ̀ mi. Àkọ́kọ́ níbẹ̀ ọmọ àmọ́ bọ̀dà mi dáadáa, bọ̀dà Túnjí eré mi tẹ́lẹ̀. Bọ̀dà Túnjí ojú ọ̀nìyàn lè jẹ́ sọ́fọ̀ ọ̀nà ìwà gidi náwó. Dídé ìwà rán dẹ̀nà ọ̀nà wọ ọmọ tó ti ṣe sọ́fọ̀ àwọn pásítọ̀ àwọn rèmi lọ sí impact kìíní ṣọ́ọ̀ṣì. Kò kó dédé ọ̀rọ̀ náà wá lẹ́ o amọ̀kàdé irun àìkó wa ṣe tọ̀hún rí kó wa ṣe kò kọ́ mi ṣe rán kọ́ mi ẹ̀ṣẹ̀ mọ ọ̀dọ́ọ̀dọ́ mi dẹ̀rẹ̀ èmi like kó ní ọ̀ máa ṣe anything familiarity ehun mi àwọn fẹ́ kí n máa jókòó kalẹ̀ kí n máa kọ́ sọ fún ọmọ mi expect alati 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 so ṣé orí alati nfẹ́ jókòó sí ni ó dáa kí ṣẹlẹ̀ bọ́dà mi jẹ́ kí n realize ọ̀fọ̀ kí n máa bọ̀ nọ̀dọ̀ wọn níjókòó níjókòó wọn kí n máa bọ̀ níbẹ̀ mi kí n máa ṣe ọ̀hún tìgbà mi ríṣẹ́ wọ́n ríṣẹ́ rí mi kẹ́ ẹ bọ̀ tí iṣẹ́ rí mi ṣe níbẹ̀ iṣẹ́ mi máa fi ọ̀dọ̀ èmi lẹ́ni tó sọ̀fọ̀ nóòtọ̀ mọ́ sọ̀fọ̀ iṣẹ́ rí mi ṣe níbẹ̀ owó rọ̀ sọ mi ee bọ̀ bùkátà bùkátà ti pọ̀nà ọrùn mi yẹri kún ìwà níbẹ̀ ẹ jọra wọn ti fẹ́ kẹ́ níbẹ̀ ẹ unexpected baby yẹn tún bọ̀ mo á sọ fọ ọ̀rọ̀ wọn sọ ọ̀rọ̀ rẹ̀ nẹ́ẹ̀lá ka ìwà bọ̀ kí n kúrò níbẹ̀ sọ̀fọ̀ kí n máa la jó kí n máa bọ̀ ní ìjòkó.
Jọra wọn.
Number one, owó oṣù yẹn máa yá olóòtú oṣù 3 náà sọ fọ ẹ bọ̀dà Túnjí owó tẹ fẹ́ fún mi last month wọ́n yìí san owó oṣù mi sọfọ mò ń jẹun lọ́dọ̀ òun, mò ń mu, mò ń ṣe gbogbo ẹ̀ àjọ ń jáde but mo á sọ fọ wo ní kúkú gbọ́ sọ̀rọ̀ ìwọ rè sọfọ mo wá iṣẹ́ yìí kí mi dẹ́ bọ ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ bọ̀dà mi àgbọ̀ àdẹ́gbà ẹ sọ̀rọ̀ ẹ sùn mi lẹ́gbàá náà kí mi sọ fọ ilà send 100 million àkáǹtì máa gbọ́ Kó wá jẹ́ ọ̀rọ̀ iṣẹ́ lọ́dọ̀ wọn kó tó mọ̀ kó tó sọ wọ́n ti pè mí o.
Àmọ́kadé, mo gbọ́ nǹkan tó sọ. Bọ́ tí ọ̀rọ̀ ẹ bá yé mi dáadáa, ò ń sọ̀rọ̀ Uncle Túnjí tó ń gbé ní Ìjókòó.
Bẹ́ẹ̀ ni, níjòkó.
Bọ́ tí n bá máa lọ ṣiṣẹ́ pẹ̀lú wọn sìn, definitely ibi báyìí jìnnà sí Ìjókòó, wọn ò ní jẹ́ kí n máa wálé, máa máa wà ń bẹ̀ nìyẹn.
Kó o ti gbé lọ́dọ̀ wọn, ọkọ̀ ti balẹ̀ tí mo sọ fún ọ̀dọ̀ bọ́dà Túnjí Àmọ̀kàdé ló ń gbé.
Kò lè work.
Lọ́nà èsì.
Nísìnyí ó ṣe lè work rèé. Tí n bá ní mo kúrò níbí báyìí sí mo ń lọ ṣiṣẹ́ lọ́dọ̀ Bọ̀dá Túnjí, máa wá fi màámi tara àwọn ìyálẹ̀. Ta ló máa máa tọ́jú ìyá mi? Ta ló máa kú pẹ̀lú wọn? Ìyá oníyàá wa lọ fi ronú ṣe ẹ̀ léṣe. Kò lè rọrùn, mi lè ṣe.
Ẹ Sanya, Sanya Olú, ara màmá yà, ara màmá yà, ara màmá yà ló complain. Ara màmá rẹ̀ yà ìjọsìn wo ti ra oògùn wọn ní pharmacy last èso òwúrò máa fi rẹ oògùn, àmọ́ kó bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọ̀dọ̀ Bọ́dà Túnjí ní Àmọ̀kàdé ní Leadway Assurance Company náà, wàá mọ̀ sọ fọ ó tèrè ó tèrè, wàá ti mọ negotiation rẹ̀ máa gbà sọ fọ kí oyè rẹ̀ máa fún mi o, owó rò bá gbà níbẹ̀ yẹn ló bá mọ̀ sọ fọ wàá dá sí méjì yé mi o, ẹ gbà o, ẹ ra oògùn o, bọ́fìtà rẹ o, sẹ́mo rẹ o, sẹ́mólìnà rẹ o, ráìsì rẹ o, wàá máa rà òun wọn kọ́kọ́ jókòó tí màmá kẹ́ láǹbù àgbo kàn níbọ̀ kan kẹ́ ń sọ fọ ẹ lo ilé ní ẹ lò náà kí màmá bá ẹ kú, ẹ màmá bẹ̀rẹ̀ sí ń pariwo ilé ló lọ ta ilé ló lọ. At the end of the day, wé tọ́jú màmá, àmọ́ kó òṣìṣẹ́ náà Dọ̀tún jí yẹn ní Leadway Assurance Company. I'm not gonna lie to you, owó rò má gbà níbẹ̀, wàá fi tọ́jú màmá yẹn o, kódà wàá ra gòdù wọn, wàá ra gèlè wọn, wàá dá aṣọ wọn.
Mo ti get it right, mo ti understand it dáadáa, but màá fún ẹ ní feedback.
Ọ̀rọ̀ rírò kọ̀ tí kò sọ́fọ̀ ti gbọ́ kémi bọ́ ẹ̀gbọ́n mi sọ̀rọ̀.
Ah, màá rò ó, màá rò ó, màá rò ó, tí màá ti rò ó tán, màá fún ẹ lésì fúnra mi. Jẹ́ ń wo màmá nulẹ̀.
Ìgbà mi kú ẹ̀mí
Má bá òkè òní kí màmí tó wà. Màmí, ẹ wò, mo níròyìn ayọ̀ fún yín.
Kí ni nǹkan náà?
Ó ní iṣẹ́ kan tí Àmọ̀kadé tó fi lọ̀ mí tipẹ́. Ó ní ẹ̀gbọ́n òun wọ́n nídìí èèyàn ní Ìjókòó. Nígbà tó bá mi sọ, mi sáyẹ̀nsì sí pé mi ì ṣe torí pé mi ì lè fi màámi lẹ̀. Bí wọ́n ṣe di èní nìyẹn, wọ́n bá pè mí pé wọ́n ti nídìí mi urgently kí n máa bọ̀. Wọ́n máa wá fún mi lówó oṣù, wọ́n máa sọ salary fún mi wá pé a máa ń pè kí ní ìlú yìí máa ń larúnú. Mo ṣe ní kí n wá sọ fún mi pé ṣé kí n lọ àbí kí n má lọ. Tẹ́ bá ti ní kí n má lọ, mi ní lọ. Àmọ́ tẹ́ bá ní kí n lọ, kí n tètè kẹrù mi kí n má lọ.
Ẹlẹ́dàá mi ò ṣe, ó ṣeun, ó yá máa lọ. Kò sí wàhálà kankan, máa lọ, mo yọ̀ǹda ẹ̀ lọ ṣe torí pé tó bá mówó wá, òun ló tó máa rówó lọ sẹ́nu dáadáa. Lọ ṣe Àìṣà wá dúró tì mí.
Ẹ ó dà bẹ́ẹ̀. Ohun tèmi tiẹ̀ ń wò ni pé tí n bá lọ, opportunity náà ló máa jẹ́. Màá kàn jẹ́ kí ó yé wọn pé iṣẹ́ ọ̀sẹ̀ kan tí n bá kọ́kọ́ ṣe pé kán fún mi ní IOU sílẹ̀ kí n sáré wá gbé yín lọ sí hospital kí n lè tọ́jú yín. Eléyìí tẹ́ máa gbó máa gbó, ó ti tó gẹ́.
A ní kó máa lọ, mo yọ̀ǹda ẹ̀. Òjòjò tó ń ṣògùn mi tara ògùn ò le, kì í ṣe kó le bẹ́ẹ̀. Bá mi pé Àìṣà wá dúró tì mí.
Ẹ wo màámi, owó lẹ́ ń ṣe eléyìí tẹ́ ń ṣe yìí, èmi ò ní lọ mọ́ o. Mi tí kúrò ń bí ń sìn ẹ dárayá ẹ tún ní ó yá lọ bá mi parí, ó dá mi lọ mọ́, mi lọ mọ́.
Máa lọ, máa lọ. Àìṣà fún mi, kò sí ohun tí ó ṣe mí.
Ẹ wò, ṣé ibi tẹ́yìn lè dúró mọ́ lélẹ́ ya kò sí ọ̀nà wájú ẹ̀, màá fẹsẹ̀ cross eléyìí sí, màá ṣe gbé báyìí.
Ẹ yàbọ̀ sọ ti lọ́kùn. Ẹ máa wọ ẹgbẹ́ o, ajá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ o, ajá mẹ́rin ló bá so yín mú.
Ah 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 ah, rárá.
Kí ló ṣẹlẹ̀?
Pàṣẹ mi.
Wọ́n ta sẹ́yìn, mákítà oníta.
Ó tó di pé mo gun báìkì yìí, mo ní ₦500 lọ. Ìlú pé tí n bá ti dé bí pẹ̀lú ₦200 tí ẹ fún mi change. 300 tó kù máa fi dé ibi tí mò ń lọ, máa gbé báìkì débẹ̀. Níjọ́ mi ì rí owó mọ̀. Ayé ni o.
Ẹ mọ̀ mọ̀ ṣe báyìí bó lẹ́sìn mọ̀ parọ́ láàárọ̀ Monday.
Ẹ sì ní sùúrù di Friday tẹ bá fẹ́ ta sí ara yín bọ́ ta ẹ wọ́n bá ṣe báyìí. Ẹ ṣe ìyàwó mi jẹ́ òwe ló ṣe yìí.
Ẹ tún ké lórí ẹ̀ náà, kí ló ṣẹlẹ̀ lórí ₦200 náà?
Ẹ mọ́ tàn ní láàrin mi àti yín báyìí. Tẹ́ bá tán ti fẹ́ wàhálà, tẹ́ fẹ́ sọ̀rọ̀, epo wọ̀n. Ẹ mọ gba tí mo ti tò sí ilé epo yẹn mọ̀ ṣe báyìí. Tó bá ta sẹ́yìn sí ta yín lẹ́mọ bí tó ta sẹ́yìn sí náà. Ẹ mọ̀ ṣe báyìí.
Ẹ wo bọ̀dá mi ì lè parọ́ fún yín. Ẹ wo bẹ ṣe ń wò mí, mùsùlùmí òdodo ni mí. Mi ì lè parọ́ fún yín. Ẹgbọ́n ọ̀kadà yẹn, ẹ jẹ́ àtẹ̀sọ̀ yẹn, ẹ jẹ́ àtẹ̀sọ̀ yẹn. Wọ́n tẹ bá nà mí pẹlẹbẹ.
Rògbò ẹ̀ sí. Ẹ bá bọ́ tàbí ní ìyàwó ẹ̀ sà. Kí ló ṣe yára?
Ẹbí mi lẹ ń bò.
Mi fẹ́ mọ̀ o, ègbó ìfi náà jà, ẹ mọ̀ ṣe báyìí ṣe, ẹ mọ̀ ṣe báyìí.
Ẹ wo orí ẹ̀mí mi lẹ mo lè drop.
Ẹ̀yin tó láǹdé bò lẹ́sìn dúró.
Mo drop ní tèmi kú ni mò ń sọ tẹ́ bá ti mú mi jù mo lè drop.
Ẹ bá pẹ́ fóònù ọtí ìdíṣí ní sẹ́yìn, ẹ kó fún ọ bó lè ṣe ṣe báyìí. Inú òun ló ṣe wẹ́ ẹ mọ̀ ṣe báyìí.
Kí ló dé tẹ́ wá sunkún lórí ọ̀rọ̀ owó kékeré báyìí?
Ó lè ṣe ṣe báyìí. Kí ni kí kò tó wà lọ?
Láì jẹ́ gbére.
Kò tó wẹ̀ fún wa, nígbà tí ṣe lè jẹun, ó ti kó bá ṣe pé dàtẹ̀ wá, kò ní ṣe ṣe báyìí. Ọlọ́wọ́ mú mi. Ọlọ́wọ́ mú mi o. Owó tí mo ti rò kó bá mi jẹ́ pé dàtẹ̀ wá. Ọlọ́wọ́ mú mi. Ẹ̀kọ́ orí burúkú kò lẹ́yìn mi o. Èmi lórí burúkú yìí. Wọ́n ti wá láti inú òkè báyìí lọ́dún. Ẹ máa jẹ̀yà láyé wájú ọlọ́run o. Iṣẹ́ yín tó tàjáde yẹn, pásítọ̀ máa wá jáde yẹn lórí.
Ah! Wọ́n dẹ̀ ló tún pọ̀ ọ̀kadà 300 àti máa tí màmá jẹ́ lọ sí ilé ìwé báyìí lọ náà. Kò dáa, kò dáa, kò dáa. Láì ṣe pé àbúrò àṣàkẹ́ ni mí. Ẹ́ wà lábúrò ẹ̀ máa yọ owó mi lápò. Tó fi padà fi lówó lọ́wọ́ tó fi drop mi tó kọ́kọ́ nà mí. Wọ́n dẹ̀ sunkún bí pé wọ́n dẹ̀ fẹ́ kún dísìpù mi lọ. Ọlọ́wà dísìpù yín o. Ọlọ́wà dísìpù yẹn ẹsẹ̀ ń tò tó lẹ̀ kò ní tó lẹ̀ mọ́ láéláé yé bẹ́ẹ̀ ṣe lọ yẹn o. Ẹ máa pàdé àgbákò ẹ máa já sí kàní àtẹ̀gbẹ́ mi kọjá ẹ̀ láti lórí burúkú. Babaláwo ni mo tó fún 500 kí n tó kọjá sí. Wọ́n lọ jẹ́ kán ti kú lọ kán yọ owó mọ́ mi lára bí. Níjókòó, níjókòó. Ah! Ah! Ẹ̀sìn, ẹ̀sìn, ẹ̀sìn láyé.
Èmi náà máa tó débẹ̀ yẹn.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, ẹ má bínú. Ebi ló ń pa mí, wà òkè. Àti wípé bàbá àti ìyá mi wọ́n ti kú. Mi lẹ́nì kankan bí mo ṣe wà yìí. Ẹ̀gbọ́n mi tí mo tún wá wá sí àdúgbò yìí, nígbà tí màá fi débẹ̀, wọ́n ní pé torí fuel scarcity wọ́n store epo sílé, iná jó wọn mọ́jú èní. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, mo ti ẹ̀rí nǹkan kan fi jẹun kí n dẹ̀ rówó mọ́tò padà síbi tí mo ti ń bọ̀, ẹ jọ̀ọ́.
Báwo làwọn náà ṣe ṣe? Wọ́n ti ní àwọn ìjọba máa ń sọ ní rédíò tí fresh scarcity bá ti wà, ẹ má wọn gbé kù sí ilé. Báwo làwọn náà ṣe wá lọ ṣe bẹ́ẹ̀ yẹn? Ah! Níbo lè wá lọ sí?
Mo ń padà síbi tí mo ti ń bọ̀ ni.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹni tó jẹ́ mi náà lówó. Tẹ bá rí mi tí mo mú ikọ̀ tí mo lọ sí, inú lèmi náà pè tó ní wá bóun lé. Òun bẹ̀ mo lọ sí. Bọ̀ ẹ má bínú, ₦500 ló wà lọ́wọ́ mi, ṣé lè bá manage ẹ̀ bẹ́ẹ̀?
Ẹ wò, èmi ẹ fẹ́ mi 200 kẹ́ ẹ mú three.
Ah, irọ́ irọ́ irọ́. Ah. Ṣé rí ibi tí mo ń lọ yẹn kò yẹ kó jìn púpọ̀, mo á fẹsẹ̀ rìn débẹ̀. Ṣe gbọ́ ẹ̀yẹn gba ilé kẹ́ bá manage ẹ̀.
Odidi 500 fẹ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ò dẹ̀ ní ní kankan lọ.
Èmi lélẹ́yìn ló kọ̀ yóò. Àbí kò mọ̀ pé kò la wà ni? Kò mọ̀ pé kò ló ń kó ebi. N gbọ́dọ̀ ná owó fèkì tán lé nípínlẹ̀ tó ṣù. Bẹ́ẹ̀ ni. Mọ́là ní súyà tí mo ná fún lánàá. Tó bá fẹ́ lọ rajà lába tí ò, wọ́n gbọ́dọ̀ dè mọ́lẹ̀. Tí
Bá ní lọ kílọ̀sì ọlọ́wọ́ tó máa ká mi ní kílọ̀sì, kílọ̀sì ò ṣe lọ fún mi. Ìwà rí lè tó fún òun tèmi níbikíbi tó bá wà báyìí báyìí, tí wọn bá ti pa, wọ́n gbọ́dọ̀ ti fẹ́ fi àjẹ pa. No, wọ́n gbọ́dọ̀ ti fẹ́ lù pa. Kò tún yanjú mọ́. Mo sì ń bọ̀.
Adésànyà, Ọlọ́run ò ní pé tiẹ̀ níyà. Wò ń tiẹ̀ àti coke àti owó gálá, má wọrí, ṣáà máa wọnú ṣọ́ọ̀bù lọ, ṣó ti gbọ́? Kí ló wá ṣẹlẹ̀ sí ẹ látijọ́ yìí? Kí ló dé? Ẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣó ti gbọ́? A máa ṣe nǹkan o. Ah! Daddy! Ah, daddy, ẹ̀ pàdé Sanya ni ó ṣe kúrò ń bí ni.
Ṣé bẹ́yìn náà lẹ pè mí pé ó wà níbí kí n máa bọ̀ nísinsìnyí?
Ibi iná náà ti pè é para màmí òyà, ó wá sáré lọ.
Ń bolẹ̀ ló gbà lọ yìí?
Ọ̀nà ibi tó gbà lélẹ̀.
Ẹ báwo ló ṣe rí àti pé aṣọ wo ló wọ̀?
Ó wọ jeans àti polo top ash colour àti blue báyìí, ó tún kọlà, ó kọlà.
Ọ̀yọ́ tún kọlà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, ẹ ṣé.
Mo trace ẹ títí tí tó fi dé ṣọ́ọ̀bù ìyàwó ẹ̀, tó fi lọ gbéyàwó ẹ̀. Definitely gbogbo tí ìyàwó ẹ̀ pa nínú ṣọ́ọ̀bù yìí, inú mọ́tò ló máa wà.
Nítorí Ọlọ́run, ẹ̀wọ̀ ayé yóò ní bàjẹ́. Mi ò ń parọ́, mi ò kí ń parọ́, èèyàn jẹ́jẹ́ níwájú tiyín náà. Ṣe rí, kò sí owó kankan lọ́wọ́ wa bí. Òótọ́ mo lọ gbéyàwó mi ṣọ́ọ̀bù òkè, ṣùgbọ́n àkówó kúrò ń bẹ̀.
Torí Ọlọ́run, kò sówó lọ́wọ́ wa bí láyé jọ. Ọkọ mi kò sáré wá gbé mi ṣọ́ọ̀bù.
Lọ irọ́ wo tátátá ló parọ́? Kí ló ní burúkú yìí ni? Ṣé kò sówó ní mọ́tò sí rẹ̀ ń sọ fún mi sí àbí?
Ṣe rí, tẹ́ bá lè trust me náà, tẹ́ kàn fún mi ní account details yín, mo promise pé mo máa send owó síbẹ̀. Ẹ jọ, nǹkan kan ló dé pàjáwìrì tá a fẹ́ lọ sort out.
Èmi ò ráyè wèrè o, ṣé lórí burúkú ni yìí ni? Wọ́n bẹ̀rẹ̀ wọn lọ́wọ́ yẹn. Ok.
Alpha, báwo ni ara mi?
Calm down.
Ṣé mo ti gbá ni?
Mr. Sanya, I lose mom seeing you. I lose mom seeing you. Ẹ máa calm down, ẹ máa ṣọkọ ọkùnrin ni o. Ẹ máa take heart ni o.
Yeah, doctor.
I hope everything is under control.
Everything is alright.
Oh, kò sí much. Alákọ̀ọ́kọ́, mo wá kí ẹ fún ti dádì àti mọ́mì mi pé Ọlọ́run tó lè jẹ́ ká rírú ẹ̀ mọ́.
Ọlọ́run á lè jẹ́ kí ọdún jìnnà síra wọn.
Then number two ni wípé mo fẹ́ tàn mọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ kan. Àwọn kankan wà tí kò hàn sí ẹ, tó hàn sí mi láàárín family méjèèjì.
My family And yours?
Bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́, kó tó di pé Popsi kú, wọ́n gbìyànjú àti wá mi lọ́nà kọ́nà. In fact, wọ́n dààmú débi wípé ilé wa tá à ń gbé tẹ́lẹ̀ yẹn, wọ́n wá mi wá síbẹ̀, wọ́n ò rí mi. In fact, wọ́n tún book appointment pé ká pàdé níbòmí, àtún mi sára wa. Ìyẹn ni wọ́n wá wò wípé ó ní nǹkan tí Ọlọ́run fi ṣe. Wọ́n sọ ó dàbí pé nǹkan kan wà tí wọ́n fẹ́ ṣe fún mi at that particular time tí wọ́n ráyè ṣe fún mi, torí pé daddy mi àti daddy ẹ̀ tó ń wò yẹn, kó tó di pé wọ́n kú, business partners ni wọ́n.
Oh! Just what I was expecting. Oh, they disappoint me. That means bàbá mi jẹ bàbá ẹ̀ lówó, right?
No, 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 mi nẹ̀bẹ̀. Mi sọ pé wọ́n jẹ wọ́n lówó àtọ́. Mi gbọ́ nù tán, wọ́n sọ̀rọ̀ tán yẹn báyẹn fún mi rí. Wọ́n mú kan wó pé irú èèyàn tó ń dààmú lórí mi báyẹn, tó dẹ̀ jẹ́ ẹni tó wà òkè, ó ní láti jẹ́ pé nǹkan kan wọ́n fẹ́ fi wá mi rí bí eré. Bẹ́ẹ̀ni, but ikú ò jẹ́ ìyẹn. Lèmi náà ṣe wá wò wípé ibi tí bàbá mi àti daddy tẹ̀ tán fi ọ̀rẹ́ wọn tán fi gún sí, kémi àti ẹ̀ náà ká gbé láti bẹ̀, ká dẹ̀ bá títí títí tí dàgbà dọjọ́ ogbó. Mo sọ pé inú daddy máa dùn sí lọ́rùn, wọ́n á lè fọwọ́ wẹ́wọ́, ọwọ́ á lè mọ́.
That means, okay, tá a bá fi ọwọ́ wẹwọ́, òun lọ́wọ́ fi máa mọ́.
Exactly.
Good. I get your point. Mo kàn máa ní láti pe àwọn ọ̀rẹ́ wa tó kù ni.
So máa introduce ẹ sí trend yẹn, so a lè jọ máa kọ́ ọmọ olùbọ̀, right?
Just like that.
I'm telling you.
Ó sọ pé àwọn olówó bíi tiẹ̀ náà làwọn tó fẹ́.
Ah, yóò ti bẹ̀rẹ̀ náà nìyẹn.
Irọ́ ni o.
Olówó máa ṣọ̀rí olówó.
Really? Ah, in fact, I'm very happy o.
You are intelligent.
Nìkan tí mo believe pé màá bá ọ. Ah! Mo ṣoríire o, ẹlẹ́dá mi, mo dúpẹ́ o.
Hello.
Mi ò láì gbogbo nǹkan tó ń ṣe yìí náà yìí. Ó yan bọ̀bọ̀ yìí jẹ ní náà. Ṣé torí pé kò léèyàn wo bí báyìí tó bá léèyàn ó lọ́lọ́run o. Ìkà ló ń ṣe fún bọ́ọ̀ yìí ṣàṣọmọ̀.
Ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu yìí náà? Ṣé o mọ ẹni yìí tó mi ni? Mo sọ fún ẹ pé o lè lèèyàn 419 lèèyàn ó ti ṣẹ́ lóòótọ́ ìwà rí now, so I know what you can do.
Wọ́n pèèyàn ní 419. Wọ́n pèèyàn ló lè. Ó yẹ mọ́ ẹ dáadáa o. Kò ṣe nínú wọn tí wọ́n rẹ o. Ìwọ́n tó yẹ pé kò sí rọ́ṣọ́ lè pa mọ́yàn tó bá fẹ́ parọ́ mọ́yàn. Ó wá sọ pé èèyàn kan ò lè. Báwo ló ṣe jẹ́ ó lè? Ṣáà lọ release ẹ̀ lèmi mọ̀.
Ó mọ bọ̀bọ̀ yìí o, ó mọ bọ̀bọ̀ yìí, èmi ni mò ń bá rìn, èmi ni mò ń bá rìn, èmi ni mò ń bá ṣiṣẹ́ o. If that is what you want, I'm just gonna do it for your sake.
Don't do it for my sake. Lọ sí police station kó lọ release ẹ̀. Ó ṣe burú báyìí ná. Ṣé pé àwọn ìwà tó ń wú yìí ló máa mú mi bẹ́ẹ̀ jà? Go and release him.
DPO. Yes, please. Ọ̀bọ tó wà ní custody yìí, Sanya, what's his name? Yeah, please close the case, release him. Yeah, thank you.
Ọlọ́run á jẹ́ ògbọ́.
Ẹ dúró kí n drop ẹ now. Babe.
Elizabeth, bí gbogbo ọ̀rọ̀ ayé mi bó ṣe rí nìyẹn. In fact, mo jìyà. Mo ń bọ́ nínú ìyà kan báyìí, mo tún ń wọ̀ mí ni. Ó ti sú mi bíi pé kí n pokùnso kí n para mi dànù.
Ọlọ́run ò ní jẹ́ kó tiẹ̀ pokùn tó kò ní débẹ̀ lágbára Ọlọ́run. Ah, pẹ̀lẹ́. Tíṣàn tí mo ti rí ẹ̀yìn ẹyọ kún náà àwọn èèyàn tí mo gbé website mi fún kọ́ bá mi design ẹ̀ ló swindle mi. Mi ò rí website, mi ò rówó, mi ò rí anything. Bí mo ṣe fọlọ́pàá gbé nìyẹn.
Àwọn èèyàn ya wèrè náà.
Báwọn èèyàn ṣe máa ń ṣe nìyẹn.
Ah, ó burú o.
Ẹ́ bí mo ṣe wá sí, I'm not more based in Nigeria, abroad ni mo ń gbé. But mo ń ṣe láti establish síbí ni, so torí ẹ̀ náà mo ṣe ń sọ̀rọ̀ website ọ̀rọ̀ website. Just don't worry, sórí ìsìn tó ti pàdé mi, mo promise ẹ, màá wá nǹkan ṣe sí i. Ibo ló wà náà?
Mi ní destination bó ṣe gbà mí kúrò ní station yẹn náà kò yé mi. Anything ibi tó bá fẹ́ kí n ti rí ẹ kó sáà ti ṣe ìrànlọ́wọ́ fún mi.
Má worry, màá gbé ẹ dọ́nà, but meanwhile, màá sọ address hotel tí mo dé sí fún ẹ. So tó bá di àárọ̀ ọ̀la 7 o'clock, jọ̀ọ́ torí Ọlọ́run kó tètè débẹ̀, latest by 7 tó ti wà ń bẹ̀.
Ṣé máa fẹ́ Elizabeth? Màá jí lódò ẹ̀ ní 5 a.m. ni mo sọ bẹ́ẹ̀ wá.
Ọ̀yà kò lè tó yẹn náà.
Elizabeth, màá débẹ̀ 5 a.m. Èmi mú ọkọ tó ń jó mi lọ́wọ́.
A ní mo ní kó fọkàn ẹ balẹ̀ gbogbo.
5 a.m.
Trust me, gbogbo ìṣòro ẹ pátápátá ó ti di pẹ̀tẹ́lẹ̀.
Yóò di pẹ̀tẹ́sì.
Don't worry.
Ilé ẹ̀kọ́ má di pẹ̀tẹ́sì nìkan yóò di pẹ̀tẹ́sì.
Mo lè sọ fún pé latest by 7 kò ti dé bí báyìí. Ṣé kò wọ aago ẹ̀ ni? Ah. Ah ah. Mo expect tó bá débi sọ pé kó pè mí sórí aago mi. Ẹ kò dẹ̀ jẹ́ kó yín wípé mo ti wà ní airport ṣùgbọ́n. All right. Ṣíkẹ́. All right, darling.
Ọ̀gá yẹn jẹ́ ohun káàkiri ojú ọ̀gá gbígbí o. Ọ̀gá dáadáa wá fún wọn kú o. Yà wà wà. Má jáde bọ̀. Má bọ̀.
Ẹ̀mí pé ẹ pàdé wọn rárá lọ́nà.
Mi rí mọ́tò tí mo ń pàdé lọ́nà ó pọ̀, mi mọ̀ kí ló ṣẹlẹ̀.
Wọ́n dẹ̀ ti pè yín pé mi ì síbẹ̀, àwọn ọ̀gá ẹ̀ parọ́, wọ́n náà ti pè yín pé ìgbẹ́ ìgbé kọ̀. Ẹ wojú fóònù yín.
Báwo ló ṣe máa pè mí tí mi ní gbé call Elizabeth? Kò possible now. Ní tájọ fúnra wa lápẹ̀mẹ́. Yé ayé mi, ayé mi, ayé mi, wàláì fóònù yìí ti mute ara ẹ̀ mọ́ mi lọ́wọ́ lápò ní, fóònù yìí ti mute ara ẹ̀ mọ́ mi lápò ní. Ẹgbàá mi, mo dáràn, wọ́n tẹ̀lé mi débi ni o. Ah ah, wọ́n tẹ̀lé mi débi. Ẹ wo, ẹ ok, ó di ó di ó di ó di ó di airport. Ẹ kò sí kọ́ka lórí ẹ kọ́ka. Ẹ jọ, ṣé ẹ lè yá mi ní fóònù yìí kí n fi sáré pè ẹ jọ?
Ẹ lè rí torí èmi gangan báyìí tó oṣù 3 tó fi lóde fóònù. Bóyá kẹ lọ rí Asamtin junction, wọn ta káàdì rẹ sáré rà. Ẹ̀rọ sì lè ọ̀nà lè ní kọ́ sí lórí ilé pọ̀. Àwọn ìta ṣẹ́ wò láyé ìṣá. Ebi rà kà. Ọlọ́jẹ́ bá wo.
Hello.
Hello, Sanya.
Ẹ jọ jọ nítorí Ọlọ́run ba.
Kí ló wá ṣẹlẹ̀?
Wo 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 wo, má bínú, má bínú. Ẹ long story ni, màá explain nǹkan tó ṣẹlẹ̀ tá a bá ti rí àjọ nítorí Ọlọ́run bá, má bínú.
Ó wá aago ni. I told you, mo sọ fún ẹ náà. Mo sọ fún ẹ pé latest by 7 o'clock ó ti délé mi.
Ẹ ń bolo wà báyìí, ṣé kí n wá bá ẹ lọ́nà ni àbí wà á tẹ̀ ń padà? Torí ó sọ.
Ó wá aago ni. This is way past 7. I called you several times kí tó kúrò ní oh pick up call ẹ now. Anyway, ṣe mo tó ṣẹlẹ̀, má jẹ́ kí mi tán ìlú mo ṣe wà yìí, mo wà very close to airport. In fact, mo ti late for check-in. So tí bá ṣe débẹ̀, máa ètè check-in, máa dẹ̀ board.
O ti lọ. Ah! Yé!
Ẹ bóyá some other time. Ó dàbọ̀.
Yé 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 yé! Ah!
In fact, bí mo ṣe miss flight yẹn kò yé mi rárá àti rárá. Nítorí mo try as much as possible láti tètè dé airport. Ìṣe ló dà yẹn bọ́ lọ́n ṣàfẹ́ kí mi àti ẹ ká ṣàjọ kí ṣáà finish gbogbo tí mo promise mo fẹ́ ṣe fún mi kì í ṣe.
Àdúrà ni, àdúrà mi ló gbà.
Fàtẹ́mi gangan lọ́lọ́run bless because orí awọ ni mo ti ń sá kúrò tí mo fi ń bọ̀ wá bá ẹ yẹn. Àdúrà mi ló gbà ní ò jẹ́ kó lọ. Ọlọ́run.
Anyway, nǹkan tó wá ṣẹlẹ̀ ń sìn ni pé hòtẹ́ẹ̀lì yìí náà ni máa sùn. So tó bá di àárọ̀ ọ̀la, wá bá mi so that gbogbo nǹkan tí mo fẹ́ ṣe fún ẹ máa lè sọ máa ṣe máa ṣe.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, èmi ò lè lọ bí ọkàn. Kò possible tí nǹkan tó ṣe mí lénìí tá a tún ṣe mí, Ọlọ́run má jẹ́. Sórí tó bá jẹ́ pé inú wardrobe inú room tó gbà yẹn ní kí n sùn, kí n wà ń bẹ̀ dọ̀la, kí n gbé ẹ ó di airport, tó dẹ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe fún mi tán, kémi dẹ̀ máa lọlé. Ó pè mí bẹ́ẹ̀, I am not going no more. Ah, better.
Má worry.
Ah,
Ó yẹ kó trust me.
I trust you.
Ó ṣì èrè ni. Ó ń ya wèrè ni. Wọ́n lọ kí ni gbogbo orí burúkú ìgànná. Ó ṣe wèrè mọ́ tilẹ̀ ni. Ó sí wíṣà. Kí ni gbogbo nọ́ọ̀sẹ̀sì kí ló fẹ́ máa jẹ́? Ẹ́ ó ṣe ó mad ni. Lẹ́yìn tí mo ti ṣàlàyé fún ẹ pé I'm married. Mo lè ti bímọ. Wọ́n fi ogún òṣì, ó fi kíní ìburúkú ẹ̀, ó fi rí mi. Ó fi rí mi, can you just imagine? Ẹ́ ìwọ tí wọ́n ní kí n ṣe favour fún. Okay, ọ̀rẹ́ ti yé mi. Ọ̀rẹ́ ti wá ṣe mi bá ṣe olórí burúkú tó yàn wá láti ọ̀hún wá yẹn, òun ló bẹ́ẹ̀ débi tó wá yẹn. Kí ni gbogbo lọ́sẹ̀sì iná? Ó máa tó ṣàpèrè wọ́n ṣépè fún ẹni. Kí ni gbogbo rádàràdà yẹn náà?
Mo ń wò ní pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti bẹ̀rẹ̀ náà ọkọ boyfriend and girlfriend ni mi àti ẹ̀, mo wá pé kí n má fi sára kú ojú tó ti mọ̀ mi kò lè sọ.
Kò ní. Wọ́n mọ̀ kó tó ṣẹlẹ̀. Ìfà wọ́n ta kúrò ní àmì. Wọ́n ta kúrò ní àmì.
Irọ́ ni, nítorí Ọlọ́run, jọ torí Ọlọ́run, mo bẹ̀ tó bá wojú aago sí wa rí pé òru la wà yìí, òru la wà, òru la wà, jọ torí Ọlọ́run.
I don't care. Wọ́n lè lọ kó sọnù. Wọ́n ta kúrò. Máa wo. Máa pe security. Máa pe reception. Máa ní kó send security. Get out! Just get out! Hey. Let me see idiot ẹni tí mo ní kí help. Mi ò bá àwọn èèyàn ṣe máa ń ṣe. Eléyìí tí ó ti yan orí burúkú látọ̀ wá bó dẹ̀ ṣe máa bá kú nìyẹn. Serious. Tí ẹ tilẹ̀kùn mi báyìí. Ṣílẹ̀kùn mi lọ́wọ́.
Hello, Tóyè. Níbo ló wà látàárọ̀ náà? I'm just by the car. Ibi tá park sí ni mo dúró sí náà. Wọ́n tètè má bọ̀. Ọtí ẹ̀ ló máa ń yé.
Ẹ wo, bóyá kí n dúró tí kí n keep company ẹni tẹ́ ẹ̀ retí fi dé, kó má ṣẹ̀yìn nìkan di mọ́tò mi báyìí.
Bàbá, ẹ má worry. Ẹ̀yin lè wá máa lọ tí yín, máa wà òkè.
Ẹ sorry ma, mi kì í ṣe bàbá. Bàbá dalẹ̀ bàbá tún sá. Ó kéré òkèrè, ẹ máa gbá 5 years lọ́wọ́ mi. Kárí mi wà mí 23 nsẹ̀yìn, ẹ̀yìn á wà mí 28. Ẹ̀yin máa gbọ̀dún 5 lọ́wọ́ mi. Ọmọdé ni mí, ìyá ló gbó mi, iṣẹ́ nì.
Daddy, ẹ wá gbowó kẹ́ máa lọ tí yín jà ẹ̀.
Ẹ máa lọ. Ẹ wò ó, ń ṣe mí bíi kí n má fi yín lẹ̀, ẹ jẹ́ kí n dúró tí nǹkan fi dé.
Bàbá, ẹ má wọlé, wá máa lọ.
Màá wà òkè.
Àní ẹ má pè mí ní bàbá mọ́ mi, kì í ṣàgbàlagbà, ìyá ní.
Okay, mo ti gbọ́ yín, daddy.
Same thing náà ni, mi ń ṣe daddy. Ẹ pè mí ní bọ̀bọ̀.
Alright, mo ti gbọ́ yín. Young guy.
Mo fọ́ fún yín báyìí. Ti fọ́ báyìí. Thank you. Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ lè fún mi nọ́mbà yín.
Ẹ má worry, màá máa pè yín lójú oorun.
Ah, kí ló dé ẹ lájẹ?
What kind of man is this? Oh, abirú rìn wo ni Tóyè rìn? Tèmi ò bá ti rí màmá lọ o. 5 minutes péré mo kúkú fún. What kind of thing is this?
Mo lò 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 lò. Mo fà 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 fà. Kọ́ náà ni. Gbogbo ẹni tó bá ti fẹ́ ṣe mí lóore, tí n bá ti pàdé wọn, fúnra lára mi báyìí ni màá tún bá bẹ jẹ́.
Ah, Daddy. Ah, Daddy, ẹ pàdé Sanya ni, ó ṣe kúrò ń bí ni.
Ṣé bẹ́yìn náà lẹ pè mí pé ó wà níbí kí n máa bọ̀ nísinsìnyí?
Ibi iná náà ti pè é para màmí òyà, ó wá sáré lọ.
Ó ṣì èrè ni. Ó ya wèrè ni. Wọ́n lọ kí ni gbogbo olórí burúkú ìgànná. Ó ṣe òye mọ́ tilẹ̀ ni.
Ṣáyé wa ni, àṣàsí ni àbí èèyàn. Aláàánú tí ò bá tún já látìlẹ́yìn mi, òun ni kò tí mo lọ yìí o.
I lose mom sí yín o. I lose mom sí yín.
Kí ló tún wá kù fún mi? Omi ti tán lẹ́yìn ẹja. Tó ṣeé ṣe kí n lè làlùyọ mọ́ nígbèésí ayé mi sá.
Màmí, ṣé ayé tí àwọn olówó wà tó yàtọ̀ sáyé táwa tálíkà wà ni?
Mi ò rò bẹ́ẹ̀. Kò sí wàhálà. Ẹ̀ẹ̀kan báyìí náà lọmọkùnrin lọ. Kí ń pọkàn pọ̀. Wọ́n.
Ẹ wò, èmi ò sọ pé kẹ́ má lọ ibi tẹ́ ń lọ. Àmọ́ àmọ̀ràn tèmi ni fún yín wípé orúkọ rere báyìí ó sàn ju wúrà àti fàdákà lọ.
And moreover, gbogbo dignity yẹn as obìnrin òun lẹ ń tà, tẹ́ ń tà káàkiri, tẹ́ ń useless ara yín kiri, all because of money.
This is rubbish.
Àṣìṣe àbí kí lorúkọ ẹ, má bà pàrọ̀ jẹ́ fún mi. Ẹ̀yin girls, kí lẹ̀ ń dúró ṣe?
Ẹ jẹ́ ká lọ, ẹ dìde, ẹ park.
Ẹ wo, ẹ tiẹ̀ má dá lóhùn. Gbogbo atótónu tó ń ṣe yẹn, kò sí lè tó kàn mí nínú gbogbo ẹ̀. Ṣe akẹ́kọ̀ọ́ tó ń sọ yẹn kò lè tú nǹkan báyìí, kò lè tú jáde lára mi pé kí n má lọ síbi tí mò ń lọ yẹn. Ṣẹ̀dẹ̀ máa wá rí o, tí bá dé ń sọ máa kọ́kọ́ tọrọ owó lọ́wọ́ mi o. Ee, ó ti tó ẹ ń bẹ̀ yẹn. Torí pé ojú ọ̀rẹ́ mi báyìí ni mo ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀. Tó bá fún mi, ẹlòmíì máa fún mi. And torí pé fún mi lówó yẹn wọ́n ní pé kò máa embarrass mi níṣojú àwọn people tó wà níbí báyìí. Ah ah. Ó deserve ẹ̀ ni, tó bá deserve ẹ̀, mo ní sọ síta.
Ó tọ̀rọ̀ ló kúkú ń bẹ ẹ sọ. Tábà lọ tábà dé tán náà nìsín, ìwọ náà ló máa yáwó lọ́wọ́ wa. Owó ọmọ èṣù tiwa ló ń dàpọ̀ mọ́wọ́ ọmọ Ọlọ́run tiẹ̀. Ó jẹ́ já rẹ̀.
Wáyé báwo lọ̀rọ̀ tí mi
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, I don't have your time. Ẹ jọ̀ọ́, ìgbà wo ni chairman bọ̀?
Chairman tá à ń sọ yìí, ó máa tó dé sísìsì. Kí lẹ̀ ń dúró fún? Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká lọ. Kò ń ṣàwọn ṣeré ṣeré o. Àwọn tó jẹ́ pé wọ́n ná 5 million lórí seat kan.
Are you serious?
Ẹ bá pọ̀ mọ́, ẹ máa kárí.
Tell me. ₦5 million.
Ẹ jẹ́ ká lọ, ẹ kọ́ fẹ́ ká lọ, ẹ múra. Ẹ jẹ́ ká múra.
Àlàyé Ṣáàmà bàbá.
Tuale.
Kí ló ń ṣẹlẹ̀?
Too much money, bàbá o.
Àti retí yín.
Àtẹ̀kọ́ láti retí.
Ṣáàmà.
Kí ló dé?
Ẹ wò.
Ṣé èwo nínú àwọn ladies ló ń ṣe birthday tẹ́ẹ̀yìn fún mi kí n lè gbáradì lẹ̀?
I know, kò sẹ́ni tó ṣe birthday, ẹ̀yin náà organize wa fún.
Ah, ah, irú surprise package yìí ò pè mí. Ẹ bá ti jẹ́ kí n gbọ́. Ṣe rí mọ́tò tèmi fúnra mi tí mo fi wá fi kó yín bíbá yín sìn, mọ́tò mẹ́ta ni mo gbé wá tó yẹ pé obìnrin ló wà ní gbogbo ká yẹn.
Ah, bàbá, kárìnkápọ̀ yíyẹ ló ń yẹ ni. Ẹ jẹ́ ká kóra wa pọ̀ ká jọ tẹ̀lé yín lọ.
Rárá, kò sí wàhálà ń gbà yẹn tó bá jẹ́ bẹ́ẹ̀, kárìnkápọ̀ yíyẹ ló ń yẹ ni. Then ogun owó is allowed, àbí?
Jọ̀ọ́ bá mi fọ́ ọ́fíìsì mi tí mo kó sílẹ̀ yẹn o. Tó ti bá dé máa bèrè owó lọ́wọ́ mi o.
Jọ̀wọ́ wa tilẹ̀kùn dára ṣe ti gbọ́. Èèyàn sọ pé oògùn owó is allowed, àwọn oníranú tún tẹ̀lé lọ. Tó bá lọ fi wọ́n ṣògùn owó sí wọn nípa ayé kan ló ń ṣe àwọn. Bẹ́ẹ̀ ìjọ táwọn òbí àwọn ilé ìtọ́ bí àwọn eléyìí, wọ́n sọ wọ́n báyìí, wọ́n kí wọ́n kó ewu ọmọ báyìí. Àwọn tó bí àwọn eléyìí wọ́n ti fìdí ṣòfò, useless. Tó bá yẹn pé àwọn ọmọ mi.
Ojú wọn fún mi sá, èyí tí bá rí yín, gbogbo ìṣòro mi ó máa di pẹ̀tẹ́lẹ̀ ní sá.
Kí ló ṣẹlẹ̀?
Ṣe sá, ọmọ mi ní cancer ni, last stage cancer.
Cancer. Níbo ló wà wà sá?
Ó wà LASUTH, LASUTH ló wà.
LASUTH hospital. Èló ni bill ẹ̀?
5 million, 5 million. Mo ò dẹ̀ ní insurance mi ní kankan.
₦5 million. Àwọn tó jù mí fún wọn rí mi dáadáa. Wọ́n mọ̀ pé mo lè ṣe ni. But Yorùbá ní ara òkú tó bá fẹ́ jẹ búrẹ́dì, á fi iṣu á fi ránṣẹ́ sílẹ̀. Lọ́nà tó bá fẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́, wọn náà máa ní bó ṣe máa san fún mi padà. Wọn náà wúrẹ̀ bó ṣe wà, ọmọ tó dání. You are not looking bad at all. Tó bá fi make up sẹ́sìn tó múra dáadáa tí stress ò hàn lára ẹ̀ pàápàá, àwọn boys máa bọ́ jẹ́ ń gbòòrò. Now, tó bá fẹ́ kí èmi ràn ẹ́ lọ́wọ́ ₦5 million. Ibi tí mo fẹ́ gbà sí èmi náà ní láti mọ bẹ́ẹ̀ máa bá ẹ ní àjọṣepọ̀. Bẹ́ẹ̀ tó bá rí bákan náà, ó lè pè mí tó bá ti rẹ̀ ní.
Nǹkan tó wà tí ilé mi ti ṣebí Ọlọ́run fún ẹ lọ́wọ́, oògùn ràn lọ́wọ́. And moreover, ó máa ń kírun tẹ́lẹ̀, kò kí kírun mọ́. Nísìnyí ọkọ̀ ń gbókùn káàkiri.
Yes. Oh, thank you, darling.
What?
Mo sọ pé fẹ́ kí n ilé má ti ṣe.
Bá ní mo fẹ́ kírun by this time. Mo pé mo ti jẹ Ọlọ́run nínú tó pọ̀. Mo jẹ́ láti 2, 4, 7, 8, and this is one time. Láti wà níbi 1 a.m. báyìí. Ó mi ò lè kírun kankan mọ́ jọ. Fún nǹkan tó wá sọ fún mi yìí, màá disappoint ẹ, màá disappoint Ọlọ́run. I am not kill any irun anymore. Okay? Now, I'm gonna change. I'm still going to your right now.
Mo jẹ́ ká kúkú sùn sí ibà tílẹ̀ bá dẹ̀ ti mọ́ ká mọ́ máa lọ.
Láìláì, èmi máa jáde, máa kọ́ ọmọ tó mẹ́jọ. Tí n bá ṣẹ́yìn ẹ̀ wọlé, máa já ẹlẹ́ o. Ó tẹ̀lé mi mọ́ nìyẹn. Àwọn aṣọ mi dà. Mo láwọn aṣọ mi. Àwọn tó kírun gan èló ni Ọlọ́run fún wọn. Wọ́n lówó tó wà wá sí náà dédé. Máa jó yàtì, máa jó, máa yọ̀kú. Ó wá lọ yọ̀kú gan Ọlọ́run ní jẹ́ kúkú wáyé. Ọmọ ọlọ́mọ tó tàn wá. Lórí ìyá mi ẹlẹ́kọ̀ọ́. Ìyá ò tẹ̀kọ̀. Àwọn tí ìyá ń ṣe tíátà tó ní orí ẹ̀wọ̀n lẹ́kọ̀ọ́. Tó fẹ́ jẹ́ kí ẹ̀rẹ́ bu ẹ̀yìn padà ní kí ẹ máa tẹ̀kọ́.